Ilé aláràǹbarà oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ni.
Àràǹbarà.
Oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ní kékulé gbọ́ kó sọ fún toko, àjì ń gbọ́ kóró fẹ̀dẹ̀. Alára ń láti gbé tuntun jáde, àràǹbarà orúkọ ní sọmọ. Wáídì ìdè ìdààmú àdúgbò, no government wáṣà tí máa gbọ́, bàbá ń fagbó, ọmọ ń fàjọgbọ́n, ìdààmú.
A ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò.
Irọ́ ni o, ẹ̀ là ń dẹ̀ẹ̀dì.
Mo máa arrange gbogbo yẹn, ẹ kò sí problem. Ok.
Ah, ẹ wá, bá mi ti dé o, ẹ bá mi ti dé o.
Lálọ́ ti dé.
Ilé aláràǹbarà oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ni.
Àràǹbarà.
Oríṣiríṣi.
Tani bá tán ṣe tó bá jẹ́ tọmọ yín ni, ṣé ìwà máa sáré bọ́ máa rìn káàkiri lóru ìbá náà ṣe bọ́ǹsì rí ẹ̀rẹ̀ kí là jẹ́ rí abájẹ́ bọ́ ọmọ yín ni kọ́ máa dá lálọ́.
Alára òun láti gbé tuntun jáde, àràǹbarà orúkọ ní sọmọ. Wáídì ìdè ìdààmú àdúgbò.
Ogunlé bóyá ojogúnlé, bóyá ojogúnlé, máa pa fọ́ọ̀mù Èmi kéré.
Ìwọ kéré. Àlẹ́ tọ́lá kéré.
Èmi kéré.
Jẹ́ kí n sọ, jẹ́ sọ fún èmi irú yín báyìí ìní ẹ̀sẹ̀ máa bọ̀ ọjà kírígbò kírígbò ìkà tí tọ́tọ́ báyìí tí ṣé ó di má tó máa dá ní tọ̀ láti lọ́ bá tó
Ó ti dá, ẹ máa rí fi.
Àríntàkìtì ní àràǹbarà orúkọ ló sọmọ.
Ẹ máa rí fi. Ẹ ṣe dúró kí n bẹ́ orí dànù. Kọ́ńkọ́ńbìlìtì idiot. Ah, ọlọ́yọ̀ yìí.
A ó para wa láyò, a ó para wa láyò, ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tagbá.
Ọlọ́lá jùlọ, ẹ wá, kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́ ní tamax ibẹ̀ yẹn? Èmi ò mọ̀ fẹ́ òfò. Ẹnu máa pè padà, máa pè padà, máa pè padà. Hello.
Ẹ jọ̀ọ́, kí la rí gbọ́ o?
Yorùbá pòwe kan, wọ́n sọ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dì. Ẹ wá, ẹjọ́ ẹ̀kọ́ yín mo fẹ́ fi sùn yín o. Kí ló dé náà? Débi bí tó bá fi ẹlẹ́mọ̀sọ̀sọ́ ló máa ń sọ. Òsì gbogbo ẹlẹ́nu yọyọyọ tó ń ṣe káàkiri àdúgbò yẹn, ó fẹ́ kórí burúkú bá wọn nìyẹn o, àmọ́ fẹ́ rí dààmú gan ni. Èwo ló sí gan?
Ṣé ọkọ mi ló dúró síbẹ̀ ṣe tó ń wọnú wọ̀ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ sára ọkọ mi? Túbọ̀ kó nà má ṣá.
Mo mọ̀ wá dáràn o, Ọlọ́run mi, Ọlọ́run mi, tí wọ́n máa wá rí dààmú nísìnyí, wọ́n sọ wípé mo tún ti gbèsè mi dé. Ẹ wá, sẹ́fẹ́ máa sẹ́fọ̀ ni ẹ fẹ́ máa èmi ìdààmú àdúgbò.
Wàláì, ọ̀rẹ́ ò jọ mí lójú. Because ní bá mú ẹ báyìí, máa fi ẹ símú bíi.
Yéé, mo kú o! Ah, èmi ìdààmú àdúgbò, ẹrú kú. Ah, èmi tó ṣe pé wọ́n kọ́
Lọ́jọ́ yẹ pariwo òṣìjọ́, kí ló kù tó fẹ́ sọ o?
Èmi ń pariwo òfò, ó pariwo òsì, mo pariwo òyà. Ah, ok, èmi ni mo ní problem, mo ní issue. Ká ní pé mo ti ẹ ká ní pé èmi anyway màá gún gbogbo ìdí tí ẹ gbogbo ìdí tán pọ́nlé, màá gún, màá gún, màá fi kọ́ sáńbọ̀d rádàádọ́ òsì tẹ́ ẹ ṣe káàkiri yẹn. Ah, sáwọn nìkan náà wà ní kọ́páàdì náà, àbí sáwọn nìkan wọ́n kọ́kọ́ ṣe ọlọ́kadà rí ni? Orí burúkú tẹ́ ẹ ṣe yẹn, ẹ̀dẹ̀ máa rí.
A ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò. Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún ògòdó, ẹ̀fà àti èlé, bírò ń bírò, ìró ń bàtà, ó dálẹ̀ gbẹ̀sán, gbangbalẹ̀ wá, a ó para wa láyò, a ó para wa. A ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò. Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún ògòdó, ẹ̀fà àti èlé, bírò ń bírò.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ lẹ.
Ẹ sir.
Ṣé kò sí?
Ilé ni mo wà.
Ilé.
Ìṣẹ̀dá àdúgbò yìí ni mo ń wálé. Mo dẹ̀ ṣe rí room to rent, mo ṣe ní kí n yà.
Ṣe lówó lọ́wọ́?
Sọ owó wà, owó wà.
Ẹ ti rí lé. Ẹ jẹ́ àlọ́ ẹ̀jẹ̀ ẹ tẹ̀lé bí ẹ ti rí
Ó ti rẹ̀ mí.
Àwọlé bọ̀. Ilé wa mo bọ̀ o. Àìsí bíbá ilé ni. Àìsí bíbá ilé. Wọ́n bá wàrà ni. Ẹ pẹ̀lẹ́. Ẹ mọ́ra ni.
So, what brought you here?
Mo rí room to rent níta ni.
Room to let. Níta wa yìí. Room to let níta wa yìí.
Yes.
Ẹ gbọ́, Mr. Waidi, èwo nù àwọn yàrá yìí ni ó vacant?
Ìbílẹ̀ wa. Ilé ìlú vacant.
VIP yìí.
Yes.
VIP yìí. Ẹ tó wà ń bẹ̀ nǹkan?
Ó ti lọ láti bíi 3 days ago.
Ó ti lọ.
Ó ti lọ. So mo wá wò pé ibẹ̀ ló lè gbà wọ́n. So that means mo fi mú wọn wá bẹ̀. So ṣé cash lẹ máa ṣan ni àbí báwo? Ṣé ẹ ti mọ iye owó yín?
Èlò ni pé tó bá ti pé ni máa san.
Iye tí bá ti pé.
Bẹ́ẹ̀ni.
All right. Anyway, ó máa ná tó 250 o. Ẹ ya wèrè ni. Wọ́n gbé yín ṣépè ní kí ló fòfò, kí ló fòsì, àmọ́ sáwádà jẹ́nà o. Kí ló kàn yín bẹ́ẹ̀? Alára alára òróhùn ẹ̀dẹ̀ sí ha kò yàdé lágbárí. So ṣe ibi báyìí ò yàtọ̀ síbi tẹ́ ń gbé. Ẹ́ ah, mo rí yẹn kí tó wá mú yẹn wá bí báyìí o. Anyway, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ó pọ̀ jù. Eléyìí lóorun, eléyìí lòsì. Ẹ̀ ṣe máa san? Ẹ máa san 250. Àwọn no, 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 n tó ṣẹlẹ̀ ni wípé mo ṣe mistake kan o. 1,000 kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 5,000 kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ kó yẹ kí n hard papọ̀, ó jẹ́ tú kí ni.
Ẹ má worry, tó bá ti gbé máa san.
Ẹ a máa kúkú pajú ẹ̀ dé sí 260 àbí?
Kò sí wàhálà.
Kò sí wàhálà. Ó yà ṣe kí kúkú ṣe máa ṣe transfer àbí cash?
Máa transfer sí yín ni.
Ẹ transfer.
Yeah.
Bye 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 bye.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn rẹ.
Èèyàn gángan lélẹ́yìí.
Orúkọ wo ló wà lórí àkáǹtì yín?
Tó wà ń bẹ̀.
Yeah.
Ẹ̀ Wáídì ni.
Okay.
Wédẹ́ wédẹ́.
Ó yẹ account number yín.
UBA mo ń lò. 2139094844.
YD.
Orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé, Wáídì wédẹ́ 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 dẹ́ wédẹ́.
Mo ti ṣe sí yẹn, check ẹ.
Màá confirm ẹ. Ah, èèyàn lélẹ́yìí, ó ti dún gram, èèyàn gángan lélẹ́yìí, kò sí problem. Ṣé kúkú máa bọ̀ lálẹ́ òní?
Ń bọ̀ nsìn.
Ẹ.
Ṣe wàhálà gan.
Orí tẹ́ bá.
When do you intend moving in?
Mo ń bọ̀ nsìn. Wàhálà mi ti gbà.
Ó ti dàgbà yẹn.
Coming in.
Ó ti dàgbà yẹn. Ẹ bọ̀ tẹ́ bá bẹ̀ mú kọ́ bọ̀ o.
Ẹ má worry.
Ẹ kí bá tó fọ́.
Ẹ wo, ẹ má worry.
Mi lè fọ́. Ok, ó dáa, ó dáa, ẹ̀yin òkú mú nǹkan bọ̀ rí. Ee ee ee, àwọn eléyìí lówó o, àwọn eléyìí lówó gan o. Ah ah.
Ilé aláràbarà ilé, ilé ìrúkèrúdò ilé o, láńlọ́ọ̀dù àtayálégbé, gbogbo wọn ní wàhálà. Ìran èyí dùn wò ó, ilé aláràbarà ni, àwọn tó wọ́n ní ẹgbàá bẹ́ẹ̀.
Ó ti wọlé sí yàrá yín ni. Kí ni? Yàrá yín lọ́wọ́
Àwọn tó wò nílé lóòótọ́ lórí YouTube channel Àrà Ńlá TV. Ilé alárabàrà ní lóòótọ́ mo gbà. Àràbàrà bàbá àràbàǹbà gbódòrógún àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Ariwo lálàjà kó akátá gbogbo ìgbà nínú ilé alárànbarà. Gbogbo wọn ni cause trouble, ọ̀sọ́fẹ́lú wàhálà láàrin landlord àti gbogbo ayálégbé. Bí wọ́n ṣe ń jòkú lọ́rùn tó tẹ́lẹ̀ nìkan tó máa gbowó ẹ̀fọ́ wo. Sójà ní tẹ́lẹ̀ ti fi ń gbé ọmọ bàbá onílé.
Bàbá lóde.
Ẹ wo movie yìí, Ilé Alárànbarà, a story written by Abina Oríọ̀fẹ́, directed by Alayọ̀dé, produced and packaged by Lawrence Olúwalànà Àrànlá CEO, starring Mọ̀rúfọ̀ Ọláyíwọlá Òjò Àjàǹbàdàn, Dúpẹ́ Jayé Sinmi, Ọláìdé Àjàní Àtòríbẹ́wò, Tọ́lọ̀ Ládòkun, Charity Adéníyì, Òkìkí Ọ̀sìjọ́mọ́lẹ̀, Rafniyi, Kúnyìn Adédọ́yìn Àdìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Introducing PL Oyeyemi. Bẹ́ẹ̀ ṣe ń wo episode kan tán lẹ́yìn tó máa bèrè episode tó tẹ̀lé. Ó ti lóyin ládùúgbò kọjá bẹ́ẹ̀. It is irresistible. Àwòtúnwò ní lórí YouTube Àrànlá TV. Bẹ̀rẹ̀ láti Monday, January 23 ọdún yìí. Ilé Alárànbarà. Ẹ̀rí àríntàkìtì ní bó ṣe ń kọ́ni lọ́gbọ́n tó. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Ẹ̀rẹ́kun kí ni nǹkan kékeré ní máa bí mi nú? Ẹ sì mọ̀ pé nǹkan kàǹkà ní kàmílà tó bá ní sẹ́yìn pé bàbá òkè ògùn gbèsè rẹ̀ mọ́ lágídí. Ẹ dẹ́kun, ẹ wù àtẹ́tí dáwà dúró látàárọ̀, ẹ lẹ́ bá a ti pàdé ṣèpàdé, ẹ bá a ti pàdé ní àfẹ̀mọ́júmọ́. Àwa jókòó, à ń lọ à ń bọ̀, àwa jókòó ní títí tó ń tóorùn ẹ̀ kàǹtà ní báyìí. Tẹ̀sí mọ́ṣẹ́ tí ń ṣe náà lé pé ọlọ́kadà lẹ́mi yìí máa wà wọn lọ́ máa wà ń bọ̀ ń bá káwọn ọmọ sùkú kẹ́tíkàtí ní máa kó wọn. Ẹ̀rẹ́kun, tó bá jẹ́ pé máa lọ ní sẹ́yìn máa tó pé bàbá òkè ògùn òun ni ọ̀gbọ́rọ̀ sí lẹ́nu náà lé kí ni gbogbo ẹ̀.
Baálé mi má ti dà wọ́n lóṣù bẹ́ẹ̀ mọ̀ yẹ ká kọ̀kọ́ bẹ́ẹ̀ tó lọ dànù.
Èmi mo lémi lẹ̀ ń bá wí hun, àbọ̀ àbá lọ̀rọ̀ yín tó ti yé, àbọ̀ àbá ńlọrọ̀ yín.
Kò sọ̀rọ̀ tí èlé sí àwí síbẹ̀ ká kú síbẹ̀. Kí ló dé ẹlẹ́ni mítìnì látàárọ̀ ká wá kálukú jókòó? Ó ti yẹ kí n kọjá ṣọ́ọ̀bù mi ń pa tọ́rọ́ ń pa kọ́bọ̀ ẹ̀ jẹ́ aráyè lọ, ẹ kàn dá wa jókòó sórí ìranù ni.
Kí lẹ́ ń tà ń sọ́ọ̀bù ọ̀gán?
Kọ̀ọ̀kan yín tí mo rí ń pa.
Bẹ́ẹ̀ kú lọ tẹ́ tẹ́ lọ tẹ́ bọ̀ náà ẹ̀ẹ̀ta náà lẹ́wì.
Papi Panama ṣẹ́ẹ̀rì, òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni, òótọ́ ni. Ẹ dá wa dúró látàárọ̀ mi báyìí, òun ló ti ràn kalẹ̀ yìí, òjò àtúrọ̀ bá wa ń bí báyìí. Ó yẹ kí n ti bọ́ sórí ta, kí n ti mọ̀ nǹkan tí màá ti ká ní ká máa ṣukú sápò ara mi lọ́dọ̀ àwọn boys. Àwọn jókòó kalẹ̀ látàárọ̀. Ẹ wá bá wa kàgbádá bọ̀, ẹ̀ ń bọ̀ sí ẹ gbé Panama, ẹ gbé kí ló kanlẹ̀ ju lórí kí ló ṣe.
Sọ́mu kẹ́kọ̀ọ́.
Wọ́n fẹ́ lé ọ kúrò lórí ìta ni mo mọ̀. Ẹ dákun, tí bo lẹ́yìn? Ṣé inú ilé ilé ń gbé ni àbí ẹ wá yẹn wá?
Tinúlé ni.
Inú ilé yìí ẹ gbọ́ngbẹ́ ọ̀làǹdé.
Somehow.
Tani somehow? Ẹgbẹ́ kọ́fà aráàbò làwọn.
Baba, you still dey ask where she come. Ah, àwọn eléyìí ara wọn ti balẹ̀ nínú ilé ìbẹ̀rẹ̀ kẹfẹ́. And we dey gbàdúrà.
Ẹ dákun torí Ọlọ́run, ṣé inú ilé náà ló gbé tá ń fún ọ lé tá a lọ sanwó ilé fún?
Bàbá, ó ti wà bí ó ti tó sẹ́ méjì sí mẹ́ta.
Ara ẹ ti mọ́lé.
Ara ẹ ti mọ́lé.
Ṣe rí ẹ tẹ́ ń wò yìí? Mini flat ló ń lò nílé. Mini flat.
Bàbá o. Bàbá. Bàbá.
Hello. Ọmọ burú àkàlà bí.
Hello.
Ọmọ ọmọ jẹ́.
Wo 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 wo, kò gbé gbogbo ẹnu òfin ẹ̀dá sọ̀hún o. Ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lẹ́yìn kì í sọ̀rọ̀ pàápàá pàápàá kankan o. Tó ti ọ tọ̀rọ̀ bẹ̀rẹ̀ tó gbé gbogbo ẹ̀ gangan kò sínú. Ìṣẹ̀lẹ̀ ńlá ni o. Ọmọbìnrin yìí ni báńjànú ni wọ́n mọ bó ṣe dé nínú ilé yìí.
Mo mọ̀ bàjẹ́ bàjẹ́. Kọ́sítọ́mà mi ni, èmi ni landlord ẹ̀.
Lẹ́yìn tí mẹ́rin lẹ́yìn Èmi ni landlord ẹ̀ náà.
Àwọn dáná.
Landlord bẹ́ẹ̀ bí ibo ṣàlàyé fún mi o.
Èmi mo fún ní room. Client ni client.
Èmi mo fún ní room náà.
Ìwọ lọ fún lé. Ẹ wà ní sórí ibú owó ilé wà nǹkan òkú dọ́dọ̀ mi.
Ẹ lẹ́tọ̀ọ́ sí yẹn, ṣe bẹ́ẹ̀ ni mo pè á. Èmi mo ní kọ́sítọ́mà. Kí ló ṣẹlẹ̀ gangan? Àbí náà.
Yẹ sókè jọ.
Èmi mo ní kọ́sítọ́mà.
Èrò ọgbádùn, èrò ọ̀pọ̀ ọgbádùn, ìwọ ló ní kọ́sítọ́mà. Tó ní sẹ́ káàkiri tó ọlọ́wọ́ bàtà. Èrò ọ̀pọ̀ ọgbádùn ayé. Ó gbowó lé lẹ́yìn mi.
Bámi ẹ fi yọ̀
Wò ó jẹ́ sọ fún ọ. Gbogbo tó ń sọ kàtàkàtà ni tó ti yọ. Ó tó lé gbà. Ẹ kọ́ wá rí mi.
Bàbá, kò possible. Bàbá, kò possible.
Ẹ á sì tún lì láì.
Bàbá, bàbá, ṣé torí tẹ́ ṣe pè á sí mítìnù ni? Ṣé tòótọ́ rí tẹ́ ṣe dáwọ́?
Ẹ sọ́lẹ̀ yóò tó torí. Ẹ sọ́lẹ̀ yóò tó torí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ ó ti sápá ń lórí. Ó ti yé yín. Ìyá Wàìdí aláwọ̀ àmọ́yà, ìyá Wàìdí.
Kí ló dé?
Dákun, yọjú sí mo fẹ́ rí ọ.
Kí n wá bí jẹ́ kí n wá bí èwo ni kí n yọ ojú.
Irọ́, ìyá Wàìdí.
Kí ni? Mò ń dáná lọ́wọ́ ni, oúnjẹ rẹ̀ náà la sì ń sè.
Bójẹtì, bójẹtì, bójẹtì.
Ìsìn ló ní wọ́n febi pa á.
Wàìdí nǹkan.
Ó rèé lẹ́yìn mi tí mo pọ̀n.
Nígbà tí pọ́n pọ̀nmọ́ dọjú alẹ́ ni.
Ó di dandan.
Kò yé mi fún ọ, ó ké lẹ́yìn tó ló pọ̀nmọ́. Dẹ́kun o, Wàìdí nǹkan, torí pé kòkò ní gbomi kó tó gbẹ̀yìn Fẹ́mi àti Wàìdí. Kọ́mọ tó yọgún wọn jẹ̀gbẹ̀rún tó ti yọ ìwà ayé ti tọ́ ní pé mo wà láyé, kémi ọmọ gbowó ilé, kí Wàìdí ní òtún mọ táàpù mi kọ́ mọ gbowó ilé. Dákun, kí ni Wàìdí rí tó fi ní bọ́ọ̀lù ọba mi rẹ́ǹtì, ọlọ́gbowó ní oṣù 6 lọ́wọ́ mi rẹ́ǹtì without no notice? Kò tọ́ sí ọ̀sọ̀ fún mi.
Ṣé gbogbo tó fẹ́ wí látàárọ̀ ni tó ti bẹ̀rẹ̀ sí ní kéwì ìyà látàárọ̀?
Èmi kéwì.
Irọ́, ọ̀rọ̀ ló ń sọ.
Bàbá sọ pé mo pàlù ẹ pàlù dání.
Alórí rẹ ti bàjẹ́. Ó ti lọ bí dọ́tí tí fi máa ń nà. Ó ti lọ bí wọ́n ti máa fi ń rọ́ ọ́. Wọ́n ti rọ́ ọ́ yó, ó wá délé, ó wá wí kàntànkàntàn. Dúró, kí ló burú nínú kí ọmọ gba owó ilé bàbá ẹ̀ kó fi ṣe tó yẹ kó ṣe? Kò gbé létà o, àwọn ọmọ kan ní mọ́ ta lé mọ́ bàbá wọn lórí o.
Kọ́mọ tó jogún wọn jẹ̀gbẹ̀rún tó ti yọ lẹ́yìn tí ikú mi, èèyàn lè gbà sí èmi ṣe èmi ní sùúrù fún bàbá mi tí ẹ fi lọ dájì wọn.
Kí ni wèrè Tó bá ọ ṣé wọ́n gan ló kọ́lé ní bó jogún ẹ̀ bá bàbá rẹ tó ní ni wọ́n.
tó ti yọ. Mo dúpẹ́ báàbí òbí méjì, èmi náà ló bí, èmi náà ní ó ṣàjogún ilé.
Kò bí méjì.
Wọ́n sì ti kú kó tó di pé wọ́n jẹ́ èrò kẹlẹ̀ wí.
Ẹyọ kan tó bí náà nu, n tó bá ti ń jẹ lòun náà mọ̀ jẹ, kó tí wòye bẹ̀rẹ̀ sí ní gbowó ilé tiẹ̀ náà ni bó ti wà.
Níwọ̀n díẹ̀ máa gbowó ilé.
Bẹ́ẹ̀ ni.
Ah, lọ́wọ́ tí mo fọ́ wọn fi àlùbáríkà bì tí lọ́jọ́ kan orí burúkú káàkiri àdúgbò Aláàjì Ọlákẹ́ ilé wa sọmọ ìlú ọkọ ládọ́gba tí ẹni à Wàhídì àlìwú Wàhídì àlìwú Wàhídì lọ́lọ́rí burúkú ọmọ tí lọ́jọ́ kan ìdààmú àdúgbò, ìdààmú àdúgbò.
Ọmọ tèmi ò ní ṣòro.
Ah, ìfún ẹ lọ́jà jẹ.
Ìfún tiẹ̀ gan ló jájẹ.
Ta ni?
Ẹni bí ni là á jọ. Bẹ́ẹ̀ ni, n tó gbé wá ni mo bọ́ ọ̀rọ̀ ọ̀lẹ̀. Òkú gbẹ lẹ́nu.
Àtọ́ tèmi lọ́dí ọmọ àlè wọn lọ.
Bẹ́ẹ̀ ni, ìwọ gan ò mọ̀ pé òwúlò tí ìbá ṣèmi tó fẹ́, ta ló fẹ́ rí ọ, ta ló mọ̀ ọ́. Kí dáadáa rẹ ó Má jẹ́ tí mo gbélé náà jí.
Mo rò pé lóyún ní ọ. Yóò pilẹ̀ jọ lẹ́nu.
Ajẹ́pẹ́ ò ló ń jẹjẹ.
Èmi kò jẹ́ mọ́. Wàhídì ní kò pè wá fún mi. Wàhídì.
Bí bá gbàgbé wá, ṣó pa ní, ṣó pa ní.
Tọ́ba já mi rẹ́wọ̀ máa jẹ́ ní à.
Ó gbádùn mi lọ́sàn-án yìí, ìwọ bàbá òfò yìí. Ṣọ́ ara rẹ o, má ní ọmọ mi lára.
Ìyá Wàhídì.
Kí ló dé?
Ó tó mi nínà.
Ọgbọ́n rẹ sọ̀njà.
Alùpùpù yóò fààyè.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yes, ma.
Àǹtí kọ́pà.
Yes, ma.
Ẹ káàsán. Ẹ jókòó. Ẹ jókòó.
Ẹ ṣé ma.
Àmọ̀rí yín.
Daddy náà ní kí n wá rí àwọn.
Ó ní ẹ wá rí o.
Bẹ́ẹ̀ni.
Kí ló lóun fẹ́ rí fún?
Mi ì tiẹ̀ mọ̀, kò yé mi mọ̀.
Ẹ wò mí. Bí mo ṣe ń wò yín, mo rí i pé ọmọlúàbí ni yín. Ilé ìrẹ̀lẹ̀ sì ti wà tí mo sì mọ̀ pé ẹ̀ ní ṣíwà o. Ẹ wo, ẹ mọ̀ wọn ara yín o, mo mẹni tí mo ní o. Ó bá ti jù sí yín, ẹ mọ̀ gbà o. Torí bó ti wà o, kò ní nǹkan kan, ìmọ̀ jánu kì í bí ejò ni.
Kí ni ẹ ń jù sí ọ? Wọ́n ní kí ni ẹ ń jù sí ọ? Ẹlẹ́jọ́ òfò. Òjò wúbìnrin. Òjò wúbìnrin tí ń dalẹ́rú. Òjò wújowú. Ó ti ra pàtó sí kalẹ̀ lólé náà. Tí bá fẹ́ fẹ́ rú eléyìí, tí bá ti tóòtì ẹ̀ ti gba sọ́lọ́wọ̀n nígbà fún mi ni. Àjọkò bí omi adágún, ògbé ẹ̀fẹ́ gbà fún mi o, kò ní kankan lọ́wọ́ o. Èmi ní mẹ́wàá lọ́wọ́ tó ti yọ, ìsì tí ìhòòdì. Èmi gbọ́dọ̀ tó sì irú eléyìí kò ní lọ ń bẹ̀. Ṣùgbọ́n mi ò tiẹ̀ fi ọ. Ó torí ire kọ́fà. Èmi mọ ránṣẹ́ sí ọ. Ṣe sí.
Bẹ́ẹ̀ni sà.
Ààbọ̀. Dákun, ta ló ló kówó ilé fún? Torí mọ̀ gbọ́ pé ẹ̀rù ti sanwó ilé. Ta sanwó ilé fún?
Ọmọ yín ni mo kówó fún sà.
Sọ́ọ̀yà wèrè ni. Bí ẹ bá fẹ́ gbalẹ̀, kí ẹ ṣe bàbá lọ́lọ́dún wọn. Ṣé wọ́n ti sọ pé ìyá àwọn ó gbélé wá tìlé wọn?
Mọ wọ́wọ́ olójú tèmi, má fọwọ́ gbẹ̀yìn mi lójú.
Ẹ fọ́ bojú ni. Ẹ bá gbọ́ pàpín. Àṣejù lójú méjì, pàpín.
Ìwọ ló Ọlọ́run ò ní jẹ́ mi ó fọ́ lójú, ìwọ ló nìyún.
Fọ́ lójú nù.
Ọbẹ̀ gbalẹ̀ ọ̀nà kó lè fún owó fún Wàhídì. Ṣé Wàhídì sọ fún ọ̀pọ̀ ló kọ́?
Wáídì ni mo rí sàn ọ̀dẹ̀ ló fi lé hàn mí.
Ó fi yàrá hàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ló ń gbélé wá láti ilé ìyá òun. Ló fi lọ kówó fún Wàhídì. Ìgbà tù lọ sanwó sí o. Tó bá ń gbọ́ ẹ̀yìn igbá wọn yín gbàdó sí, ẹ̀yìn igbá ló yín gbàdó rẹ sí. Tó ti yọ nísì. Èmi kò fún lówó.
Daddy, nǹkan tí yín tọmọ yín tí yín náà.
Yóò dà fún ọ. Ń gbọ́ òjàre, jẹ́ ń béèrè béèrè. Ta ni ó fi lé hàn bó ṣe?
Wáídì ni.
Ta ló kówó fún?
Wáídì mo kówó.
Ọmọ ta ni?
Ọmọ ẹ̀yìn méjì.
Ló bá tán.
Mo rò pé ẹ lóyún lé ọ.
Iṣu ọba ló fi nǹkan ọba jẹ.
Jẹjẹ gbọ́dọ̀ bí ìṣú ẹbọ fowó ló fi nǹkan bọ̀ jẹ. Mo rò pé ẹ lóyún lè wọ̀ náà. Sọ́gbọ́ ṣé wọ́n ló bí Wàhídì fún? Ẹ̀fọ́ nítorí wà mẹ́jọ ìmọ̀ọ́mù wa sọ ọkọ̀ ọmọ. Ló fi mọ̀ pé mi mo bí Wàhídì. Ló fi lọ kówó lèèyàn lọ́wọ́. Jẹ́ sọ fún ọ, ò tí ì sanwó. Ò tí ì sanwó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, etí ìyá rẹ̀ ń sọ yìí. Sọ́gbọ́ etí ìyá rẹ̀ ń sọ yìí. Mo mọ̀ pé àpapín ni ẹjọ́ pa. Tó ti yọ, mo mọ̀ pé ẹjọ́ náà. Gbogbo ẹ̀ náà lọ jẹ tó dàbí adìẹ búrẹ́là tí ò lè dárìn láàrin ẹ̀dẹ̀.
Ẹ ṣeun.
Tó ti yọ.
Mo rí bẹ́ẹ̀. Bí mo ti rí, bí mo ti rí, mo sì dá jù ọ lọ.
Gbogbo tẹ̀ ń jẹ
Mo ní mú kú mọ ẹlẹ́nu rírùn bíi sọ́kàwé.
lọ́nà àmọ̀ ní eréṣù bọ́ stọ̀.
Òṣù gbẹ́.
Èmi náà wò ní lórí máa orí ẹ yí, orí ẹ yí.
Àǹtí, lọ fọkàn rẹ balẹ̀, kẹ́rù ẹ wọlé kó o máa jáyé orí ẹ lọ́nu ilé, kò sí tí ó ṣe ọ́. Àwa wí tó ń halẹ̀ mọ́mọ́ lọ́mọ, ọmọ rẹ kọ́ ló gbowó lọ́wọ́ ẹ̀.
Tí ẹ bá bí ọ̀rẹ́ tó bá ti pé bàbá rẹ̀ kọ́ lérí tó ti yọ tó rí bàbá láńlọ́ọ̀dù tó fi lọ kọ́wọ́ bọ̀mọ̀ àbí ìpàbẹ́, tí ẹ bá bí ọ̀rẹ́ kó o sọ pé ọ̀fẹ́ gbénu lé.
Kò sí tó ṣe, kò sí tó fẹ́ dà.
Kí ló? Èmi ní kò fọwọ́ mi gbòòrè mi.
Má dà lóhùn.
Ta ní jẹ́wọ́ ẹ̀dí? Ọmọ ìdààmú àdúgbò yóò dààmú rẹ, yóò dààmú ẹ.
Olóògbé ọmọ mi, ọmọ kan ṣoṣo tí alákọ̀rí bínú o, kò ní wájú kò ní lẹ́yìn o, ló pònú àgbàyà bàbá òfò yìí o.
Ìwọ kò rí ìdádúró. Mo ní wọ́n kò rí ìdádúró. Tó mo ní mo fún mi.
Òun náà ló ṣe kó ṣìkì.
Ìkété pé mo ní mo fún mi.
Ẹ gbẹgbẹgbẹgbẹgbẹnu yín ní irun ga kórí ibú síwájú onírasẹ̀ àgbòfò.
Èmi ò máa fún ọ. Èmi ò máa fún ọ.
Alákọ̀rí ẹlẹ́nu rírùn ìmọ̀ bí mo ti rọ́pò fò.
Tó sọ bí ìyá Ayémọjá.
Ó dáa àǹtí, ẹ mọ́ ọ lọ tí kò sí tí ó ṣẹlẹ̀.
Tó sọ bí ìyá Ayémọjá. Orí ó tí a bá bí ọ̀rẹ́ lọ kẹ́rù wọ́pọ̀ pọ̀ fẹ́. Tí a bá bí ọ̀rẹ́ lọ kẹ́rù wọ́pọ̀ fẹ́.
Wọ́n ohun tó o bá fà yìí ẹ̀ àánú ẹ̀ ṣe mí.
Tó bá pẹ́ kọ́ pà ní ọ. Màá kọ́ pà rẹ. Màá kọ́ pà rẹ.
Bóyá ó dáa, ó ríran wò ṣé olóòlọ́rọ̀ gbọ́.
Tó ti yọ ọmọ tó ṣẹlẹ̀ kì í ṣe pé bóyá mò ń bá ọjà tó ti yọ nísìn.
Wá tẹ̀fẹ̀ nú ẹ̀. Ò bẹ́ mi jà, èmi bọ́ìlà.
Mo fẹ́ lo owó
Kọ́ ẹ ó ti gbà, ọmọ ti gbà, ó ti ná ni.
bàbá ìwò.
Ó dúró tí ó lẹ́nu sọ̀wọ́ ẹlẹ́nu rírùn.
Èrò agbádùn bàbá ti gbà mo tiẹ̀ tó mú ọ wálẹ̀, mo tún mú ọ wálẹ̀, mo tún fẹ́ máa yìn ọ́.
Ẹ ò lè yìn mí torí mi ò ní lọ.
Èrò àbórí ọ̀sán tí ó gbà obìnrin
Orí ìwọ gangan ni ò dá. Ó fẹ́ tẹ mi ó tún jìyà lọ́sàn-án yìí o.
wo bó o ṣe ń sun bí odò àṣejì rẹ̀.
Ó kọ̀ọ̀kan ẹ.
I dey come and be like say my baby dey call me.
Okay, you have call.
Oh baby. Oh Malecha. Relax now. Why you dey cry? Come, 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 baby, calm down now. Make you talk to me. Calm down. Wetin happen? No, I don't hear you well. You say wetin? Ah, ah. Who dey bring they mad? The house rent wey me pay for you. No, so what's gonna be my problem? What's gonna happen?
Wetin happen?
Say you go pay another one?
Another money. For what?
That your landlord will be like charcoal. Oh, this is a bloody civilian. What a bagger. Come, see, see, see. Where you there now?
Yes.
You dey house? We dey forward march come your house now. Calm down. Calm down. They go person wey no buy go collect. Calm down. We dey come. Ha!
In this Nigeria.
Ẹ máa gbọ́.
Ẹ kí ni wọ́n ló ṣẹlẹ̀ gangan?
Ṣé bí ọmọ mi kọ́pà tí mo lọ gbalẹ̀ fún láti duty ta lọ́jọ́ yẹn.
Ọmọ nọ́mbà 3.
Nọ́mbà 3 yẹn. Wọ́n ló pè mí sí náà. Owó létí asán. Ó ní ẹ pé kíní kan landlord sọ pé ọmọ ló gbowó pé owó dẹ̀ ti wá. Can you believe that bloody civilian?
Ẹ tó mọ́ ń dùn mí pẹ̀lú àwọn civilian yẹn. Wọ́n á dẹ̀ láwa ni ọmọ ọba níbọn ọmọ jalè. Ẹ dákun, ṣé tá a bá yin gbogbo olúbọn ní sísá right?
Ok, ṣé tá bá bínú sí ta lọ síbẹ̀ yẹn ta bulldoze ilé yẹn palẹ̀, ṣé wọ́n ní sọ pé a ní kànú wa wọ́n ní sójà misbehave?
No, all right.
Now, as a matter of fact, nǹkan tá a fi jù wọ́n lọ, a ní láti fi forward march.
Let's go, bro. Let's go, boss.
Ṣé bílálà yẹn wà ní mọ́tò? Ẹ
Yes.
Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. You are in trouble.
A ó para wa láyò, a ó para wa láyò.
I say who dey breathe here? Who dey? Who dey?
Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta bí tàgbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrùn ògòdó.
Kí lẹ̀ ń wò?
Kí n wò níbo?
Kí lẹ̀ ń wò?
Mo fẹ́ yàgbẹ́, mo tán fẹ́ ṣègbọ̀nsẹ̀. Wọ́n á wo pé bẹ́ẹ̀ ta ló wà ń bẹ̀, sọkùnrin ní àbóbìn.
Lẹ́kùn lẹ́ngà, ta ló wà mẹ́?
Tó wà ń bọ̀.
Ta ló wà bí ó jáde? Ta ló wà nulẹ̀?
Má dada kú dálẹ̀ o, má dada kú dálẹ̀ o.
Ha!
Kí ni?